Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 11. Kànga ìyè ni ẹnu olódodo, ṣùgbọ́n ìwà agbára ni yóò bo ẹnu ènìyàn búburú. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Olúwa sì rán Nátánì sí Dáfídì, òun sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé ọkùnrin méjì ń bẹ ní ìlú kan, ọ̀kan jẹ́ ọlọ́rọ̀, èkejì sì jẹ́ tálákà. Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màlúù ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò sì ní nǹkan bí kò ṣe àgùntàn kékeré kan, èyí tí ó ti rà tí ó sì ń tọ́, ó sì dàgbà lé ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. A máa jẹ nínú oúnjẹ rẹ̀, a sì máa mu nínú ago rẹ̀, a sì máa dùbúlẹ̀ ní àyà rẹ̀, ó sì dàbí ọmọbìnrin kan fún un. Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá, òun kò sì fẹ́ mú nínú àgùntàn rẹ̀ àti nínú màlúù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ ọ́ wá. Ó sì mú àgùntàn ọkùnrin tálákà náà tí fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Ìbínú Dáfídì sì fàru gidigidi sí ọkùnrin náà, ó sì wí fún Nátánì pé, bí Olúwa ti ń bẹ láàyè, ọkùnrin náà tí ó ṣe nǹkan yìí, kíkú ni yóò kú. Òun ó sì san àgùntàn náà padà ní ìlọ́po mẹ́rin nítorí ó ṣe nǹkan yìí àti nítorí tí kò ní àánú. Nátánì sì wí fún Dáfídì pé, ìwọ li ọkùnrin náà. Báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, èmi fi ọ́ jọba lórí Ísírẹ́lì, èmi sì gbà ọ́ lọ́wọ́ Sọ́ọ̀lù, èmi sì fi ilé olúwa rẹ fún ọ àti àwọn obìnrin olúwa rẹ sí àyà rẹ, èmi sì fi ìdílé Ísírẹ́lì àti ti Júdà fún ọ. Ìbá tilẹ̀ ṣe pé èyí ní kéré jù, èmi ìbá sì fún ọ ní nǹkan báyìí báyìí. Èéṣe tí ìwọ fi kẹ́gàn ọ̀rọ̀ Ọlọ́run, tí ìwọ sì ṣe nǹkan tí ó burú lé ojú rẹ̀, àní tí ìwọ sì fi idà pa Uriah ará Hítì, àti tí ìwọ fi mú obìnrin rẹ̀ láti fi ṣe obìnrin rẹ̀, ó sì fi idà àwọn ọmọ Ammoni pa á. Ǹjẹ́ nítorí náà idà kì yóò kúrò ní ilé rẹ títí láé, nítorí pé ìwọ gàn mí, ìwọ sì mú aya Uriah àti Hítì láti ṣe aya rẹ. Báyìí ni Olúwa wí, kíyèsi, èmi ó jẹ́ kí ibi kí ó dìde sí ọ láti inú ilé rẹ wá, èmi ó sì gba àwọn obìnrin rẹ lójú rẹ, èmi ó sì fi wọ́n fún aládùúgbò rẹ, òun ó sì bá àwọn obìnrin rẹ sùn níwájú oòrùn rẹ. Àti pé ìwọ ṣe é ní ìkọ̀kọ̀, ṣùgbọ́n èmi ó ṣe nǹkan yìí níwájú gbogbo Ísírẹ́lì àti níwájú oòrùn. Dáfídì sì wí fún Nátánì pé, èmi ṣẹ̀ sí Olúwa. Nátánì sì wí fún Dáfídì pé, Olúwa pẹ̀lú sì ti mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò, ìwọ kì yóò kú. Ṣùgbọ́n nítorí nípa ìwà yìí ìwọ fi ààyè sílẹ̀ fún àwọn ọ̀tá Olúwa láti sọ ọ̀rọ̀ òdì, ọmọ náà tí a bí fún ọ, kíkú ni yóò kú. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nátánì sì lọ sí ilé rẹ̀, Olúwa sì fi àrùn kọlu ọmọ náà tí obìnrin Uriah bí fún Dáfídì, ó sì ṣe àìsàn púpọ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní òní, èmi yóò parí ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ ní àná lórí sísọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n.
Nínú Bíbélì kíkà wa tòní, Ọlọ́run rán Nátánì láti lọ kéde ìjìyà ọba Dáfídì. Gẹ́gẹ́ bí wòlíì ọlọ́gbọ́n, Nátánì mọ̀ pé ọ̀nà tí òun bá gbà sọ ọ̀rọ̀ Ọlọ́run náà ní agbára láti pinnu bóyá òun máa kúrò ní ààfin náà láàyè lọ́jọ́ yẹn tàbí bẹ́ẹ̀ kọ́. Nítorí náà, ó fi òwe kan bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Nígbà tí ọba fúnra rẹ̀ ṣe ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí òwe rẹ̀, ó wí pé, "Ìwọ ni ọkùnrin náà." Ẹ̀kọ́ ńlá kan wà fún ọ láti ibi ẹ̀kọ́ yìí. Nígbà tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ránṣẹ́ nípasẹ̀ rẹ sí ẹnìkan, o gbọ́dọ̀ ṣọ́ra nípa ọ̀nà tí o fi ń jíṣẹ́ náà fún ẹnìkejì rẹ. Tí Ọlọ́run bá sọ nǹkan fún ọ fún ẹnìkan nípa ẹnìkan, má ṣe yára láti sọ fún ẹni náà. Béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n láti jẹ́ iṣẹ́ náà ní ọ̀nà tí ó tọ́ kí ẹnikẹ́ni kí ó má bàa bọ́ sínú wàhálà nítorí àsọtẹ́lẹ̀ náà. Tí mo ti kọ́ láti máa ṣe èyí nípa àwọn ìrírí mi. Eléyìí jẹ́ ìdí tí mo fi máa ń sọ àwọn àsọtẹ́lẹ̀ pẹ̀lú òwe. Tí Ọlọ́run bá ti sọ nǹkan kan fún mi tí mo sì fẹ́ pín pẹ̀lú gbogbo ènìyàn, tí mo bá mọ̀ pé nǹkan náà lè ṣòro fún àwọn kan láti mọ̀, èmi yóò fi òwe sọ. Nípa báyìí, mò ń fi ọgbọ́n sọ̀rọ̀ Ọlọ́run. Mo tún ti rí àwọn èèyàn tí wọ́n ń lo ẹ̀bùn àsọtẹ́lẹ̀ láti da ìdílé rú. Tí Ọlọ́run bá sọ nǹkan fún ọ nípa ẹnìkan tí ó sì sọ fún ọ wípé kí o sọ fún ẹni náà lẹ́yìn tí o ti béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n lórí bí o ṣe lè sọ ọ̀rọ̀ náà, o tún lè gba ẹnì kejì rẹ nímọ̀ràn lórí bó ṣe lè sọ ọ̀rọ̀ náà. Ìdí ni wípé ẹni náà lè má ní ìpele ọgbọ́n àti òye kan náà bí ìwọ. Tí irú ẹni bẹ́ẹ̀ kò bá sì ní òye tàbí kó dàgbà tó láti mú iṣẹ́ ìránṣẹ́ náà lò dáradára, èṣù lè lo àǹfààní èyí kí ó sì ti ẹni náà láti gbé àwọn ìgbésẹ̀ tí yóò fa ìpalára fún un jù. Tí o bá mọ̀ pé ẹlẹgbẹ́ rẹ náà lè má lo àsọtẹ́lẹ̀ náà ní déédéé àti pé Ọlọ́run kò fi agbára mú ọ láti ṣàfihàn iṣẹ́ náà, o lè pinnu láti kàn sí ènìyàn náà pẹ̀lú ìmọ̀ràn gbogbogbò àti ìtọ́sọ́nà nípa ọ̀ràn yẹn. Ní ọ̀nà yìí, o lè ṣe ìrànlọ́wọ́ fún ẹni náà láìsí wàhálà èyíkéyìí. Olùfẹ́, ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ ní láti sọ àwọn ènìyàn di mímọ́, kì í ṣe láti dà wọ́n rú tàbí láti fi wọ́n sínú ewu. Bí a ti rí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12, lo ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n. Kókó inú ẹ̀kọ́ yìí: fi ọgbọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Róòmù orí 8, orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Gbàtàbólúwa rìn.
Àtàbólúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.